Ẹ ṣeun, ẹ kú ìjókòó o, ẹ kú àtàárọ̀ o, a kú ayẹyẹ èyí o, à ṣe púpọ̀ ọdún ẹ̀ láyé o. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, ọdún 5 tá à ń ṣe lè ní àní kábàámọ̀ àbúrò lé lórí. Nínú ìdùnnú àtayọ̀ ta fi ń rẹ́rìn àtayọ̀ látàárọ̀. Lábẹ́ bá ṣe ń retí àwọn àlejò wa kí wọ́n dé. Lábẹ́ bẹ́ẹ̀, a máa bá àwọn ètò wa lọ díẹ̀díẹ̀.
Mo ti wà níbẹ̀. Hello. Mo ti wà níbẹ̀. Mo ti wà níbẹ̀.
Àwa tí ẹ̀ ń gbọ́ látàárọ̀, tá à ń lùlù, tá à ń kọrin sí létí látàárọ̀, àwa náà ni ẹgbẹ́ Ìgbìmọ̀ Ìfẹ́. Ẹgbẹ́ Ìgbìmọ̀ Ìfẹ́ a jẹ́ ẹgbẹ́ kan tó ṣe pé ẹgbẹ́ alálùbáríkà ni wá. Àwọn ò jẹ́ kí ń yájú sọ́kọ, tọkọ dẹ̀ láṣẹ ní ọ̀dọ̀ títí tiwa. Tọkọ dẹ̀ láṣẹ lọ́dọ̀ tiwa, ń tọkọ rẹ bá sọ òun náà ni o. So abẹ́ Ọlọ́run ọba, ẹgbẹ́ náà Ọlọ́run má jò dàrú. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá ẹgbẹ́ wa títí dórí ìyá ẹgbẹ́ wa, títí dórí bàbá wa adviser, látòrí pẹ̀sì títí dé mi last born tí mo wà nínú ilé. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, ẹgbẹ́ náà ò ní dàrú. Ọdọọdún ọdọọdún la máa ń bímọ nínú ẹgbẹ́ wa o. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ wa náà, Ọlọ́run á bá wa wò wọ́n. Ọlọ́run á ṣe ògùn ọpá pátá lọ́mọ alálùbáríkà. So nísìnyí báyìí, a máa bẹ̀rẹ̀ àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀ ọ̀kan. A máa ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́dà bàbá ṣe é ṣe lọ, àwọn èèyàn wa máa dé bá wa lẹ́nu ẹ̀, àní lè mú ọjọ́ mú solókùn. Nísìnyí báyìí, lábẹ́ bá ṣe ń retí àwọn àlejò wa. Lábẹ́ bá ṣe ń retí àwọn àlejò wa, lájẹ̀rí pé àwọn ọmọ ẹgbẹ́ gan a ti ṣarajọ látẹ̀kọ́, a ti ń rẹ́dì. Ojú ti ń sọ̀rọ̀, ẹ̀kẹ́ ti ń sọ̀rọ̀, ẹnu gan ti ń sọ̀rọ̀. Oríṣiríṣi gèrè àràmàǹdà ni mo ti ń rí látẹ̀ǹkan. Kọ́lọ́ má jẹ́ òkọ́ wáyà. Kọ́lọ́ má jẹ́ kí gèrè òkọ́ wáyà. Àtẹ̀yí tó ga, àtẹ̀yí tó gẹ́gẹ́ngẹ́. Mo kí bàbá ẹgbẹ́ lórí ìjókòó, Alhaji Abdulaziz Abdulfatai Adébáyọ̀. Ẹ bá ń gbọ́ gbogbo Olúyọ̀lé, Ìbàdàn, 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 Ìbàdàn mèsì ọ̀rọ̀ àwọn Ìbàdàn nìyẹn. Bàbá mi yìí tún jẹ́ chairman fún gbogbo ẹgbẹ́ Renters ní gbogbo Ìbẹ̀jú Lẹ́kì lápapọ̀. Kẹ́ lè mọ̀ pé àwọn ò mú ṣàkùṣàkù gidi ibẹ̀ la mú, ṣíbí la fi gbé ìtò dànù ọbẹ̀ àjẹsàlẹ̀ pọ́ọ̀tù rárá. Àbí ìyá mi alájà Fàwùsíyà, mo mọ̀ pé pọ́ọ̀tù yìí yẹn ó ti ń sọ̀rọ̀ dáadáa. Iṣẹ́ tẹ fi lé mi lọ́wọ́ náà ni owó tó wò tó yìí náà ni o. Èmi kan tuntun wá gba dìgírì díẹ̀ jù yín lọ, kò sí wàhálà, àjọmọ owó ẹ̀ ni. Tó mò ń kí bàbá mi lórí ìjókòó. Ẹ ṣeun gan adúpẹ́, ẹ ṣeun gan adúpẹ́. Agbógbòsà 99.9 fún yín, torí student ò kí ń gba máàkì tán wájú tíṣà ò tẹ́ bá lọ dá ọgbọ́n máàkì tán wájú Ọlọ́run o. Tó agbógbòsà fún yín 99.9%, 1% tó kù alájà àwọn bàbá mi fún yín kọ́nà òun ni. Tó adúpẹ́ lọ́wọ́ yín. Lábẹ́ bẹ́ẹ̀ náà, à ń dúpẹ́ lọ́wọ́ yẹn gbé wa sílẹ̀, àwọn náà ti ń bọ̀ lọ́nà. Ọlọ́run kó bá wa ṣọ́ wọn débi láyọ̀ àtàláfíà. Lábẹ́ bẹ́ẹ̀, à ń dúpẹ́ lọ́wọ́ adviser wa, àwọn náà ti wà níkàlẹ̀. Dádì pásítọ̀, ẹ ṣeun gan adúpẹ́. Ọlọ́run bá túbọ̀ fi gbígbàdúrà sẹ́nu yín. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọkọ wa náà. Bẹ́ẹ̀ ṣe ní táwọn ìyàwó wégele, bẹ́ẹ̀ náà làwọn bàbá náà ń jẹ fìlà. Kò sárúgbó ń Ghana. Aláró, mo rí fìlà yẹn, iná lè fẹ́ make up àbí? Ó ní make up ẹ̀jẹ̀ bá ń ṣe kí aláró fẹ́ ṣe tiwọn náà o. Ẹ ṣeun gan adúpẹ́. Bá ṣe ń rí yín tínú wa ń dùn, táyọ̀ wa ń kún. Pẹ̀lú ògo Ọlọ́run, èṣù àtọ̀tọ̀ ò ní fi ìbànújẹ́ sáàárín wa. Àtijọ́ ń ríra wa báyìí, à ń rẹ́rìn-ín, à ń dunnú. Pẹ̀lú ògo Ọlọ́run, à ní sunkún lórí ara wa. Tí ẹ ṣe àmà fún gbogbo ọ̀nà ọ̀sà. Bàbá wa ti di ṣe àmà fún gbogbo ọ̀nà ọ̀sà. Fọ́mà sí di ṣe àmà. Ẹ ṣeun gan adúpẹ́. Ẹ ṣeun gan adúpẹ́ fún àbọ̀. Gbogbo ẹgbẹ́ ìfẹ́ tó wá pọ̀, ẹ ṣeun. Pásítọ̀ Emmanuel Oyèdélé, ẹ ṣeun gan. Lábẹ́ bẹ́ẹ̀.
Muhammadu Rasulullah kò sọ Ọlọ́run o. Allah. La ilaha illallah. Muhammadu Rasulullah kò sọ Ọlọ́run.
Lórí ìjókòó, a máa pera wa sí àìsè tó àwọn tó bá kù náà wọ́n bá ṣe ń dé, a máa pè wọ́n jáde. Ìgbìmọ̀ ìfẹ́. Àfihàn wọn. Wọ́n láti ṣe little introduction of the guest, a máa ṣẹ̀ wá bọ́ sí open prayer. So ìwọ̀nba àwọn tó bá ti wà available náà, a máa ṣe introduction. This is the first person on the list máa kọ́kọ́ ṣe introduction. Àwọn náà ni bàbá ẹgbẹ́ wa, the patron of Ìgbìmọ̀ Ìfẹ́. Àwọn náà ni Alhaji Abdulfatai Abdulaziz Adébáyọ̀, Bàbá Àbèjì, the chairman of the Nigerian Renters of Ìbẹ̀jú-Lẹ́kì, gbogbo Ìbẹ̀jú-Lẹ́kì, àwọn ni chairman Renters Association. Ẹ bá mi fi àtẹ́wọ́ gbé bàbá mi dìde. Bàbá yìí wá láti ìlú Ìbàdàn. Bàbá mi wá láti ìlú Ìbàdàn, ìlú Olúyọ̀lé, ìlú ọkọ tèmi nìkan. Ẹni tó bá kí ṣe ìyàwó Ìbàdàn lórí ìjókòó ìgbé ṣèyàwó. Wàlẹ́kùn sàlá, ẹ ṣe gbọ́sà o. Alájì. A ní bàbá kan, bàbá àrà tó mọ ìyá ọmọ. A ní bàbá kan ò, bàbá àrà tó mọ ìyá ọmọ. Kò fi wá ṣeré. Ra tó mọ ìyá ọmọ. Ó ń ṣètọ́jú wa bàbá àrà. That is the patron of Ìgbìmọ̀ Ìfẹ́, Alhaji Abdulaziz Abdulfatai Adébáyọ̀.
Àyànfẹ́ súnmọ́ bí. Wọ́n ní nìbàdàn o ni wọ́n bí wọ́n sí o. Nìbàdàn o ni wọ́n bí wọ́n sí o. Ọba tí wọ́n pẹ̀lú wọn lórí ilẹ̀. Ọba tí yín pẹ̀lú wọn lórí
Competition la fẹ́ gbé lẹ́yìn o.
Nìbàdàn.
Ẹ̀yin Ìbàdàn nílẹ̀ wò ẹ̀ní lọ́wọ́.
Lọ́dọ̀ ní Ìbàdàn máa náwó, Ìbàdàn ní nẹ́nu.
Ẹ náwó.
Ìbàdàn o ni wọ́n bí wọ́n sí o. Ìbàdàn o ni wọ́n bí wọ́n sí o. Bàbá tí wọ́n pẹ̀lú wọn lórí ilẹ̀. Bàbá tí wọ́n pẹ̀lú wọn lórí ilẹ̀. Ìbàdàn o. Ee, Ìbàdàn o ni wọ́n bí wọ́n sí. Ẹ bá ń kọ́ mọ òkè láti láti. Ẹ bá ń kọ́ mọ òkè láti. Ẹ bá ń kọ́ mọ òkè láti láti. Bá ń kọ́ mọ òkè. Ẹ bá mi gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ bá mi ṣe àsàlátù fọ́níṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Ẹ àwọn bàbá wa tá a fi ijó àti ìlù gbé sí orí ìjókòó, àwọn náà ni bàbá mi, àwọn ni Alhaji
Abdulfatai Abdulaziz Adébáyọ̀.
Ẹ pẹ́ fún wa sà.
Ìyá mi, bàbá mi tí wọ́n jẹ́ chairman the Nigerian Renters Association fún gbogbo Ìbẹ̀jú Lẹ́kì. Bẹ́ẹ̀ ṣe rọra ń wò wọ́n yẹn.
Owó ni wọ́n, adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ wọ́n náà ò ní fàágùn, a máa máa ṣe gbogbo ẹ̀ kánmọ́kánmọ́ nítorí pé ọ̀rọ̀ jọ́ mo solókùn. Ẹ máa bá mi pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
Lábẹ́ bẹ́ẹ̀, mo máa wá pe olórí wọn sẹ́gbẹ̀ẹ́ wọn. Chai! Ìyá mi wọ́n jẹ́ former chair lady fún gbogbo Nigeria Tailor Association, tẹ́mi wọ́n jẹ́ sẹ́kẹ̀.
Tẹ́mi wá jẹ́ sẹ́kẹ̀tì wọn. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀? Ìyá mi Alhaja Fauziat Adébáyọ̀. Màmá mi yẹn lọ́dọ̀ yẹ́lò lẹ́gbẹ̀ẹ́ yìí. Tọ́wọ́ ń ṣẹ́jú tí bàbá mi yẹn lọ́ọ̀kan.
Mo ní mo dúpẹ́ pé mo ní ìyá rẹ̀ tó fi wá tún tèmi ṣe. Ìyá ò bá hùwà rẹ̀ bóyá lọmọ ṣoríire. Mo dúpẹ́ pé mo ní ìyá rẹ̀ tó fi wá tún tèmi ṣe. Bóyá tìyá ò bá yá rẹ̀ bóyá lọmọ ṣoríire. Mo dúpẹ́ pé mo ní ìyá rẹ̀ tó fi wá tún tèmi ṣe. Ìyá ò bá hùwà rẹ̀ bóyá lọmọ ṣoríire. Mo ní aláìláìlà ìlà ńlá aláìláìlà ìlà ńlá aláìláìlà ìlà ńlá aláìláìlà. Ẹ bá mi ṣàṣìkiri, ẹ bá ń gbọ́ Ọlọ́run tóbi, ẹ bá mi ṣàṣàlátù fún, ẹ bá mi gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ bá mi ṣàṣàlátù fún oníṣẹ́ ńlá.
Ṣé ní màmá mi yìí, mo mọ wákà wọn, mo mọ wákà wọn. Aránṣọ kọ̀rọ̀, aránṣọ kọ̀rọ̀, ọ̀rọ̀ṣọ ọ̀rọ̀ṣọ kò rówó ṣẹgbẹ́.
Aránṣọ kọ̀rọ̀.
Nígbà ni wọn o, wọ́n tún ní wákà kan ní. Ẹ ṣeun gan alájà, ẹ ṣeun gan, àdúpẹ́. Lábẹ́ bẹ́ẹ̀, a tún máa pè bá ṣe ń retí ìyẹn ẹgbẹ́ wa, a tún máa pè. Àti ìṣe gbogbo méjì èyí ṣe lọ. Ẹ ṣe báyìí, ẹ tún ṣe báyìí, ẹ tún ṣe báyìí, ẹ tún mú báyìí. Ẹ bá yẹ fún wa láwọn ọwọ́ yẹn, àwọn náà ṣe kí.
Ọpọlọ ló ń gbé kalẹ̀.
Kódà tẹ bá ní gbogbo àwọn èèyàn tá a kúrò lóye àwọn ṣe lásán o. Àwọn èèyàn tọ́lọ́run bá kù ní làákàyè dáadáa. Ẹ bá mi gbé gbòòsà 100 fún wọn.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Ẹ bá kà tán, ọjọ́ lọ, ọjọ́ lọ. Bàbá mi náà ni Pásítọ̀ Adé Àyìndé.
Pásítọ̀ Adé Àyìndé.
Adé Àyìndé.
Anointing máa ṣàn lálẹ́ òní o. Mo rí Sátánì tó fẹ́rẹ́gẹ́. Èṣù ti tẹ́ húlálálá, ó ti tẹ́. Olúwa ti borí húlálálá, ó ti tẹ́ húlálálá. Ó ti tẹ́ húlálálá, ó ti tẹ́ húlálálá. Praise the Lord.
Bàbá mi wá láti ìlú Ogun State, Ìpókíà. Bẹ́ẹ̀ni, àwọn lára Bàdágìrì wa ń bí báyìí mọ́ Ogun State, àwọn tàìtàì pọ̀ mọ́ra wọn náà ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣeun gan sà. Lábẹ́ bẹ́ẹ̀, a máa bend introduction yẹn díẹ̀. Àwọn èèyàn tó bá tún dé, à introduce wọn mọ́ra wọn. A fẹ́ bọ́ sí àdúrà ìbẹ̀rẹ̀. Táwọn èèyàn bá ti ń gbé papọ̀ mọ́ra wọn. Ẹni tó máa fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ fún tọjọ́ ìní, àwọn náà ni Alhaji Ustaz Yusuf Muhammad Bashir. Alhaji Yusuf Muhammad Bashir. Àwọn ni wọ́n jẹ́ mísọ́nà Al-Mustaqim.
Al-Musta'in Billah. Al-Musta'in.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين. إن الحمد لله
Yàṣẹ́gun.
نعبده ونستعينه ونشكره على هدايته علينا.
Ẹ sọ fún lẹ́yìn
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على من لا نبي بعده، سيد المرسلين، إمام الخير وخاتم النبيين، حبيبنا ونبينا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه ومن تبع بمثلته إلى يوم الذي ورث الله الأرض ومن عليها وهو خير الوارثين.
صلى الله عليه صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
أما بعد. Jama, ẹ jẹ́ kí a ṣe alhamdulillah.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dá ọpẹ́ dáadáa, jama.
Alhamdulillah.
Gbogbo ẹgbẹ́ ìgbìmọ̀ ìfẹ́ tí a fi ìfẹ́ tọlọ́hun tí a fi kóra wa jọ sí àyè yìí, tí a sì ti ń fi ìfẹ́ tọlọ́hun tí a fi ti ń kóra wa jọ láti bí ọdún 5 sí ẹ̀yìn, táwa di ìní ta ní pé kí a má jẹ́ yìí kí a pé ọdún 5. Ẹ dákun, láti ìgbà náà sísìn, ṣé orí lọ́lọ́run ṣe fún wa ní àbí nǹkan àyókù? Ẹ já sọ̀rọ̀, jama.
Gbogbo ìjùmọ̀fẹ́ sórí lọ́lọ́run ṣe fún wa àbí ìka yòókù orí lọ́lọ́run ṣe fún wa. Bàbá mọ̀ pé Ọlọ́run ṣoore náà fún wa, ẹ jẹ́ kí a ṣe alhamdulillah.
Alhamdulillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
Ẹ dákun, gbogbo ìta ìṣeré ni afẹ́ fi dúpẹ́ fọlọ́run ọba ni.
مالك يوم الدين.
Ọba tó yẹ pé kò sọ́ba mí àfọlọ́run ọba náà.
إياك نعبد وإياك نستعين.
Ìwọ náà bá náà máa gbé ọ̀dọ̀ rẹ láti máa wá ràn lọ́wọ́.
اهدنا الصراط المستقيم.
Tọ́wá sójú ọ̀nà tó tọ́, ojú ọ̀nà tó tọ́ pọnrangada.
صراط الذين أنعمت عليهم.
Ojú ọ̀nà tó jẹ́ pé o ti ṣèdẹ̀ra rẹ lé lórí láwọn tó ti lọ, láwọn tí wọ́n ti bọ́ sójú ọ̀nà rẹ tó sì ti wà ní Jánnà torí ẹ̀.
غير المغضوب عليهم ولا الضالين.
Yàtọ̀ sí ojú ọ̀nà tí Ọlọ́run bá ti bínú sí tó sì ẹ̀ ti ṣe kíni tó ti nù. Ọlọ́run bá máa sọ wá nù láyéláyé. Eléyìí tá a ṣe yìí, a fi dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Lórí pé ó ṣọ́ ẹgbẹ́ yìí, ìgbìmọ̀ ìfẹ́, láti ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta títí di ọdún yìí. Ọlọ́run tó wá ṣọ́ wa di ọdún karùn-ún yìí tá a wà yìí, Ọlọ́run dákun ìjọ kó má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Ẹ jẹ́ àṣàmì dáadáa.
Àmín.
Ìgbìmọ̀ ọ̀fẹ́ yìí ó dà pé tàwa obìnrin ni, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ tẹ̀yìn ìyá wa ni, àtẹ̀yìn àti gbogbo àwọn ọkọ wa náà tó jẹ́ àwọn bàbá tiwa, lágbára Ọlọ́run àní fi àwa ṣàwátì.
Àmín.
Àwa tí a ṣe ọdún 5 yìí, àwa náà láṣọdún 10.
Àmín.
Àwa tá a ṣọdún 10, àwa náà láṣọdún 15.
Àmín.
Àwa tá a ṣọdún 15, àwa náà láṣogún ọdún, láṣọgbọ̀n ọdún, láṣàdọ́ta ọdún, láṣọgọ́rùn ọdún, lágbára Ọlọ́run àtìlẹ́yìn ànábì Muhammad.
Àmín. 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 Sallallahu alayhi wa sallam.
Àfi kí Ọlọ́run àti fi kí ọba tí ń jẹ́ ọba tí kò sí irú ẹ̀ tí ń ṣe Ọlọ́run. A ṣe kẹ́ àti jẹ fún aláyé lọ́run ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí Ọlọ́run rán kó wá jẹ́ orísun gbàlà àti orísun ìkẹ́ fún gbogbo wa.
Sallallahu alayhi wa sallam.
Òun náà ní Adéwálé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ kí a ní Allahumma salli.
Sallallahu alayhi wa Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammad.
Wa ala ali Muhammad.
Wa ala alihi Wa sahabihi.
wa sahabihi. Wa sallim.
Wa sallim.
Ọlọ́mọ máa ṣe àbáwá kí ànábì wa Muhammad.
Àmín.
Gbogbo àwọn àfa wa, ó bẹ̀rẹ̀ látọ̀rí bàbá wa ṣe Adam radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Bàbá wa ṣe Kamaliki ní al-Adabi.
Radiyallahu ta'ala anhu.
Bàbá wa ṣe Tajul Mu'mini Tajul Adabi.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo wọn lápapọ̀, bisimilahi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim.
Qul
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àti gbogbo àwọn tí a bá ní orí kalẹ̀ tí wọ́n jẹ́ àwọn mọ̀yànmọ́yàn èèyàn nínú ìlú tá a wà yìí tí ń ṣe ìlú Ọ̀nàṣà àti gbogbo kàràkàrà rẹ̀, àwọn tí wọ́n di ìlú yìí mọ́ náà ni wọ́n ń bẹ ní ìkàlẹ̀ yìí. Gbogbo yín náà la wá kí pa ẹgbẹ́ wa Alhaji Chief Abdul Fatahi Abdulhaziz. Ọlọ́ba má ṣe jẹ́ kí àárín yín gbọ́.
Àmín.
Bí nọ́gbọ́n bí wọ́n ṣe ń bọ̀ tí wọ́n pè wọ́n jáde, nǹkan kan wù mí nínú ara wọn tẹ́mi wọ́n sọ pé àgbà tẹ́mi náà lọ sí hajj mi ìbádẹ́ ti ṣe kínní, òun náà ní eyín Mẹ́kà tó ń bẹ lẹ́nu wọn.
Allahu akbar.
Lágbára Ọlọ́run, eyín Mẹ́kà yín tí ẹ fi ń ṣàṣàlátù fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ ní máa padà fi ṣí kirikiri lágbára Ọlọ́run. Ẹ ní padà máa fi ṣó gbogbooro.
Àmín.
Ọlá Al-Qur'an al-Karim.
Àmín.
Ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Al-Qur'an yọ lára yín lágbára Ọlọ́run kò ní wọ́ọ̀kù láyéláyé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Mo kí olórí wọn náà tí wọ́n bẹ ní ẹ̀gbẹ́ wọn.
Àwọn eléyìnbó wọ́n ní behind a successful man there must be a what? A successful woman. The successful woman behind our matron today, tó jẹ́ pé àwọn náà ni wọ́n ti wà pẹ̀lú wọn láti àtẹ̀yìnwá. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi ẹ̀yìn náà sílẹ̀ o. Wọ́n ní ẹ̀yin ní olórí ẹgbẹ́ àwọn ránṣọ-ránṣọ ìyàwó, àwọn ránṣọ-ránṣọ. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fi abẹ́rẹ́, ẹ̀ ní fi gún ọwọ́. Tẹ̀bá sì fi gún ọwọ́ náà, kò ní di àkàndùn. Al-Qur'an al-Karim. Mo kí àwọn bàbá wa tó jẹ́ pé àwọn náà ní ẹni Ọlọ́run tí wọ́n tún bẹ ní orí ìkalẹ̀. Àwọn bàbá wa Pásọ Adé Adékèlé Adé Àyìndé. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní kọ òun yín. Gbígbàdúrà tọ́lọ́run máa ń fún àwọn ẹni tiẹ̀, Ọlọ́run bá yóò bá wa ṣe bẹ́ẹ̀ fún yín. Al-Qur'an al-Karim. Tí wọ́n kájú kọ gbogbo àwọn àgbàlagbà, àwọn bàbá mi tí wọ́n ń bẹ ní orí ìkalẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí the former chairman of Ọ̀nà Ọ̀sà CDA. Mo kí yín dáadáa, Ọlọ́run bá má ṣe àjẹkẹ́ àárín yín pẹ́ o. Àwọn bàbá wa Chief Alhaji Abdulaziz Aralamọ Àwòmánú, ọlọ́ba má ṣe àjẹkẹ́ àárín yín pẹ́. Àwọn bàbá wa Habibullah Aláró, ọlọ́ba má ṣe àjẹkẹ́ àárín bàbá náà pẹ́. Àwọn bàbá wa Abdulgani Sani bàbá òyì, ọlọ́ba má ṣe àjẹkẹ́ àárín yín pẹ́. Àwọn bàbá wa Isa, the only bàbá àdínní of Ọ̀nà Ọ̀sà land, ọlọ́ba má ṣe àjẹkẹ́ àárín yín pẹ́ dáadáa. La ilaha illallah. Àwọn bàbá wa tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ wọn, ẹ dákun torí tọ́lọ́hún, orúkọ yín ó sá mi ni, ẹ dákun, mo kẹ́yìn náà dáadáa, ọlọ́ba yóò bá mi wà pẹ̀lú yín. Bákan náà, àwọn bàbá wa tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ wọn náà, àwọn bàbá wa àmọ́mọ́ wọn dáadáa. Gbogbo bí náà ṣe wọ̀ lu ọ̀nà sàyí kò gbẹ̀yìn lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni wọn níjọ́ kan ni wọ́n wá sọ́dọ̀ mi náà ní àwọn kan dà wọ́n láàmú. Wọ́n ní àwọn wo ni wọ́n ń dà yín láàmú nígbà tẹ́yìn ń ṣe ìlú yìí, tẹ́ ń túnú ìlú yìí ṣe ń bọ̀ làwọn wà ń gbà náà? Gbogbo ìgbà tí iná fi ń wọnú ìlú yìí pé iná yìí, nígbà tí transformer ń dà wá láàmú, àwọn tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ lélẹ̀. Mo parọ́ ni bàbá? Tó jẹ́ pé àwọn kò sí iná nínú ìlú ọdún kan báyìí àfi níná.
Allahu
Àwọn eléyìí ni wọ́n ṣe pé transformer gbọ́dọ̀ wọnú ìlú yìí, a gbọ́dọ̀ níná. Ó wá dì sí àwọn nìkan wá fẹ́ máa dà wọ́n láàmú. Ọlọ́run ní dà yín láàmú láíláí. Iṣẹ́ náà lẹ́ ń ṣe, Ọlọ́run kò ní jẹ́ kí náà dájú ìjà kọ yín. Ọlá Al-Qur'an al-Karim. La ilaha illallah. Àwọn bàbá wa Alhaji Abdulrazak Abdulkadiri, tó jẹ́ pé àwọn ní backbone tiwa ní Markaz Baharul Ulum. Backbone ni wọ́n jẹ́ fún wa ní Al-Musta'inu Billah.
Allahu Akbar.
Personally and privately.
Allahu Akbar.
Lágbára Ọlọ́run, Ọlọ́run bò ní jẹ́ kán láíláí. Ẹ̀rọ tí backbone yẹn bá ti kán, kí ló tún kù lára èèyàn? Spinal cord kan, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Àwọn spinal cord ti wá lélẹ̀ ẹ̀ ní kán láíláí, ẹ̀ ní bàjẹ́, ẹ̀ ní wọ́ọ̀kù. Lágbára Ọlọ́run àtìlẹ́yìn ànábì. Èyí tó ń bọ̀ lọ́nà tá a fẹ́ ṣe, Ọlọ́run bá yóò bá wa ṣe lọ́lá Al-Qur'an al-Karim. Màmá wa tí wọ́n wọ aṣọ tí ó jẹ́ irú tàwọn bàbá wa ti CDA yìí, ó dà pé àwọn olórí CDA nu, ọlọ́pàá má ṣe àjẹkà rẹ̀ yìí náà fẹ́. Lágbára Ọlọ́run, ẹ bá wa tùlú yìí débi tó lámì àti tó lápẹ̀rẹ̀. Al-Qur'an al-Karim. Gbogbo ẹ̀yin màmá wa tí à ń ṣe ìgbìmọ̀ ọ̀fẹ́, gbogbo àná la kí pátápátá o. Ó bẹ̀rẹ̀ látòrí aláràfáà mi dáadáa. Jẹ́ aláṣà tó lórí tọ́lọ̀ fi ń ṣe, Ọlọ́run kò ní tó ń bàjẹ́ láyéláyé. Al-Qur'an al-Karim. Mo kí olórí ìmáàmù wa, olórí àfa wa, ẹ̀ ń mọ pátá àdínì, ìyá Yusufu, mo kí gbogbo yín o. Mo kí gbogbo yín dáadáa ní kíkí tọ́lá àti ní kíkọ́ tọ́lá. Àwọn ìyá wa aláró, mo kẹ́yìn náà dáadáa. Ọlọ́pàá má ṣàbá wa kí gbogbo wa. Àwọn alájà wa ìyá Ṣẹ́gun, ọlọ́pàá yóò máa ṣẹ́gun fún gbogbo wa. Al-Qur'an al-Karim. Mo kí màmá wa tí wọ́n ń bẹ ní ẹ̀yìn mi yìí, ọlọ́pàá má ṣàjẹkárí yín pẹ́. Ìjọ tí mo kọ́kọ́ mọ màmá yìí, mo gbádùn wọn dáadáa. Àwọn onímọ̀ pé mo wà ní jókòó ńjọ́ tí wọ́n wà ń bẹ̀. Landlord mi ló ń ṣe nǹkan jẹ́ náà, wọ́n ń ṣe ọ́n fọmọ lọlé ọkọ.
Allahu Akbar.
Màmá yìí wá ṣe ètò náà àti binding and casting ni màmá yìí tún ṣe mẹ́tò.
Allah.
Wọ́n rọ̀jò àdúrà, wọ́n rọ̀jò ìdò, wọ́n rọ̀jò àlùbáríkà, wọ́n rọ̀ fún ọmọ náà. Ìsìn ọmọ náà ti bímọ báyìí o. Ọmọ náà ti fẹ́ máa rìn báyìí. Tó túmọ̀ sí pé àdúrà wọn gbà. Ó ṣe ń tì nìkan lẹ́ ń ṣe, Ọlọ́run gbénu yín.
Allah.
Wàláhi tàláhi, Ọlọ́run gbénu yín. Ìmísí Ọlọ́run sì wà lára yín.
Allahu
Ìmísí Ọlọ́run tó wà lára yín kò ní fi yín lẹ̀.
Àmín.
Ọlọ́run tó ti ń bá yín gbé kò ní fi yín lẹ̀. Ọlọ́run tí ń gba òun yín kò ní kọ òun yín láíláí.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde ní ìṣẹ́jú kan. A ṣe gbólóhùn subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọn la fẹ́ fi ṣí ìjókòó yìí. Gbólóhùn Ọlọ́run ni Ọlọ́run bá sì nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Gbogbo àwa tá a dìde yìí, Ọlọ́run la dìde fún. A dìde fún nǹkan mi tó ṣe Ọlọ́run. Ọlọ́run wá wọlé ayé ká dìde torí òun lágbára Ọlọ́run àtìlẹ́yìn ànábì, àwa náà ò ní wálẹ̀ láíláí. Mo kí àwọn bàbá wa tó jẹ́ pé àwọn náà ní the only olórí àbùkù family tí gbogbo ìlú ọ̀nà ọ̀sà pátápátá. Bàbá yìí, bàbá tí ó jẹ́ pé ọ̀já wọn ó fẹ̀ púpọ̀ ni. Wọ́n sì fi ọ̀já náà wọ́n fi ń pọ̀ mọ́ lọ́mọ. Wọn àní mọ ẹyẹ tó ṣu ẹ́, wọn sì ní mọ bó ṣe jẹ́. Ṣùgbọ́n ṣe kan Ọlọ́run ló gbé dání. Tàlùkùránì ló gbé dání. Tẹ̀sìn Ọlọ́run ló gbé dání. Àjọba ẹ̀ ṣe á sì ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run bàbá tí mo dárúkọ wọn náà ni bàbá Musa Safari. Alhaji ni wọn, ọlọ́pàá má ṣàjẹ́ kárí bàbá yìí pẹ̀lú. Tí ẹ bá lọ lásìkò yìí nínú ọ̀nà ọ̀sà nǹkan ṣe wá, ọlọ́pàá má jẹ́ kí nǹkan ṣe wá lásìkò yìí. Kọ́nà ń fẹ́ mi yín lẹ̀ fún wa ká lè rí yín pẹ́ púpọ̀, ọlọ́pàá má ṣàjẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlá Al-Qur'an al-Karim. Dáadáa tí ń ṣàtẹ́wọ́ yín jáde sínú ẹ̀sìn Islam, dáadáa tí ń tàtẹ́wọ́ yín jáde sínú ọ̀nà ọ̀sà, Ọlọ́run bá tí máa padà tó máa ń pààyàn dàsá ìdá tí ò ní fi rí dáadáa ṣe mọ́, ọlọ́ba má gbèrú aburú náà báyìí. La ilaha illallah. Always young ni bàbá, tẹ bá rí wọn ẹ máa wò pé ah, ṣé bàbá olórí ẹbí náà nílé? Always young and capability ni bàbá. Lágbára Ọlọ́run ẹ̀ ní ti wókòwòkò, ẹ̀ sì ní ti bàjẹ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Qultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banina ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا. والحمد لله ولا إله إلا الله
الله
أكبر الله أكبر ولا حول ولا قوة إلا
بالله العلي العظيم.
Mẹ́ta láwì àti wẹ́lẹ̀ àti wí alákọ̀ọ́kọ́ ẹkùn wọn tó bá wa wá lákọ̀ọ́ tóbi. Yàgò pé àwọn àjọ gbólóhùn yá àjọ gbórúkọ náà tóbi, ọba tí ò ní wálẹ̀ láíláí.
Allahu akbar.
Ọlọ́run bá ti tóbi ju pé títóbi wa àbí nǹkan tá a fẹ́ sọ ló fẹ́ gbọ́ lọ́run bá tóbi. Ó ti tóbi ju gbogbo ẹ̀ lọ.
Allah.
Ṣùgbọ́n káà náà fi gbéra wa tóbi lábẹ́ àṣẹ Ọlọ́run báyìí. Tí wọn náà bá wa fẹ́ tóbi, bá mi pariwo pé subhanallah.
Walhamdulillah.
Wa kò ní kò lọ, yóò lè fò kó forí sòkò. Olórí ẹgbẹ́ wa kò ní kò lọ. Olórí ẹgbẹ́ wa kò ní kò lọ. Olórí ẹgbẹ́ wa kò ní kò lọ. Ẹyẹ ò lè fò kó forí sòkò. Olórí ẹgbẹ́ wa kò ní kò lọ.
Gbogbo ẹgbẹ́ ta
Olórí ẹgbẹ́ wa kò ní dòkú o. Olórí ẹgbẹ́ wa kò ní dòkú o. Ẹyẹ ò lè fò kó forí sòkò. Olórí ẹgbẹ́ wa kò ní dòkú o. Olórí ẹgbẹ́ wa kò ní dòkú. Mi ò tí gbowó jó lọ́wọ́ wọn. Ẹgbẹ́ wa kò ní dòkú o. Ẹyẹ ò lè fò kó forí sòkò. Olórí ẹgbẹ́ wa kò ní dòkú o. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Olórí wa ṣe ṣe àlejò ẹgbẹ́ ẹgbẹ́ náà. Ṣé ní gbogbo ẹ̀ lọ́ba ṣe ń sọ̀rọ̀ bàbá ṣe
Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
sọ́bọ̀ ṣé ìwọ̀n báyìí táwọn bàbá mú jáde báyìí tó gbé yàtọ̀jẹ̀ wò pé àti gbọ́
Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Ẹ fún wa ní ọ̀rọ̀ ìkíni ká. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tó wà níkàlẹ̀. Mo kí ẹ̀yin màmá mi tó wà níkàlẹ̀.
Mo sì kí ẹ̀yin ẹ̀gbọ́n mi àti gbogbo ẹ̀yin àbúrò mi àti ẹ̀yin ọmọ mi pátápátá. Ìkọ́lé láti máa bára wa ṣe. Àjọṣe wo ò ní bàjẹ́ o gẹ́gẹ́ bí orúkọ wa. Ìgbìmọ̀ ìfẹ́. Ìgbìmọ̀ ìfẹ́. Progress. Ọlọ́run kó túbọ̀ gbà fún wa. Ọ̀rọ̀ mi pọ̀, kò dẹ̀ tún pọ̀. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ àjọ ọpẹ́ òkúta mi. Ẹgbẹ́ yìí, a ní ní ọdún 6 sí ẹ̀yìn, ní ìmọ̀ pé ó lè wáyé. Láàárín ìdí kan sí ìkejì, Ọlọ́run kádàrá pé ẹgbẹ́ náà máa fìdí múlẹ̀. Wọ́n látara fífìdí múlẹ̀ náà àti kórí gbígbẹ àtorí tútù jọ kò easy. Ní gbogbo ẹgbẹ́ pátápátá tó wà ní ayé yìí, títí mọ́ ìjọ mùsùlùmí àtijọ́ onígbàgbọ́, kò síbi tí àti bí wótò wóró, torí ìwà gbogbo wa ò dọ́gba. Ṣùgbọ́n tí a bá ti tó lẹ́sọ̀ pẹ̀lẹ́, Ọlọ́run ó sì fún wa yọjú. O ẹ̀sọ̀ pẹ̀lẹ́ náà ni a fi ń tò. Ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run. Wọ́n látara àdúrà mi náà ní àárín wa, torí Ọlọ́run ò dá gbogbo wa dọ́gba, ìwà wa náà ò sì dọ́gba mọ́ra wọn. A máa rí ẹni tí ò ní sùúrù tó, a máa rí ẹni tí ò ní àmúmọ́ra wọn. Látara wípé àjọ wà, àjọ ń kóra wa, a máa ń ṣe wá sí fúnra wa wípé ẹ máa ṣe sùúrù. Ṣùgbọ́n sùúrù yìí àti gbà lọ́wọ́ èèyàn kò easy rárá, lẹ́yìn kéèyàn fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ gbà á, torí nǹkan tí ó ti mọ́yàn lára láti kékeré, kéèyàn wá dàgbà kó tó ọmọ 40 ọjọ́ ká ní a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ṣe rí pé kò easy rárá. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ lọ́lọ́run á sì máa fún wa ṣe. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé Ọlọ́run ó sì fún wa ṣe látàtẹ̀. Lóòótọ́ a lè má gbé dìde látara Islam àbí Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ẹ̀sìn méjèèjì náà òun náà ni gbogbo ṣe. Gbogbo àwọn tá a jẹ́ ẹgbẹ́ yìí náà, àti mùsùlùmí àti ìgbàgbọ́ méjèèjì náà ni ó wà láàárín wa. Wà lè ṣe ń ṣe ní mùsùlùmí, bẹ́ẹ̀ náà là ń ṣe ní ìgbàgbọ́ nìyẹn. Ọlọ́run kó sì fún ṣe. Ní àtàrà bẹ́ẹ̀, ó sì ń bẹ Ọlọ́run bá bàtàlà kí Ọlọ́run bá jẹ́ kí ẹgbẹ́ wa kó tẹ̀síwájú sí i, kí Ọlọ́run jẹ́ àlékún lówó, kó jẹ́ àlékún lọ́mọ, kó jẹ́ àlékún ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Ó sì dúpẹ́ fún gbogbo àwọn tí ó wà níkàlẹ̀ pátápátá àti àwọn tí wọ́n tún ń bọ̀ tó wù wọ́n láti wá tí kò sí agbára fún wọn. Mo dúpẹ́ fún wọn. Mo sì kí Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá gbogbo wa. Mo fi fẹ́ kẹ́ bá mi ṣe kúlẹ̀ àlọ́ fún ìyá mi àti bàbá mi, Ọlọ́run bá foríjì wọn. Mo wá fi àjẹ yìí, mo fi kí gbogbo àwọn ọkọ wa pátápátá látòkè délẹ̀ ní agbára Ọlọ́run. Lílọ bíbọ̀ yìí kò ní já sí asán. Ìṣọ́ tó le tó nípọn òun lọ́lọ́run máa fi ṣọ́ yín.
Àmín.
Mo wá tó wá dúpẹ́ fún yín torí nínú ẹgbẹ́ wa náà a sọ fún ẹni tó bá fẹ́ wọ̀ wá wípé ẹni tí Ọlọ́run bá fún ní, tí ọkọ ẹ̀ bá fún níyànda, kò gbọ́dọ̀ wọ àárín wa. Ẹni tí ọkọ ẹ̀ bá fún níyànda òun ni kò wọ àárín wa. Látara eléyìí a fi ìyẹn a fi gba àwọn ọkọ torí tọkọ òun ni àṣẹ. Bẹ́ẹ̀ ni a ti gbọ́dọ̀ tẹ̀lé tọkọ wa. Ẹni tí kò bá tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀, tí wọ́n bá fẹjọ́ ẹ̀sùn nínú ẹgbẹ́ wa, ó ní ìgbésẹ̀ tá a máa gbé, ó dẹ̀ ní ìjìyà. Ṣùgbọ́n tí ọkọ ẹ̀ ò bá wá, àdí gbé ìgbésẹ̀ o. Ṣùgbọ́n tó bá wá, ó ní ìgbésẹ̀ tó máa gbé, Ọlọ́run á sì fún wa ṣe. Ní a tún máa máa tẹ̀síwájú torí tá a bá ní àwọn àkà, bẹ́ẹ̀ náà ni ìfẹ́ á sì máa ṣú, bẹ́ẹ̀ náà ló sì máa máa mọ́. Mo mẹ́nu dúró báyìí náà kí ọba àlá
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó bá mi túbọ̀ kù sápò gbogbo wa, gbogbo àwọn tí ó ràn wá lọ́wọ́ pátápátá, kí Ọlọ́run ọba aláàánú, Ọlọ́run ní ló jìnnà sí.
Àmín.
Ẹ ní kábàámọ̀ ìpè ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Ibi tẹ́tí mu, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò síbẹ̀.
Àmín.
Mo dúpẹ́ fún gbogbo yín o, gbogbo ẹ̀yin tẹ́ wá, mo dúpẹ́ fún yín. Mo lè dúpẹ́ fún gbogbo tó ràn wá lọ́wọ́ pátápátá. Bí ẹ ṣe ràn wá lọ́wọ́ yìí, ẹ ní kábàámọ̀ ìpè ràn wá lọ́wọ́.
Àmín.
Yín tó jẹ́ ẹ̀dùn ọkàn yín tí ẹ̀ ń bọ́ lọ́wọ́ ọba sọ níkọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè sọ ní gbangba, Ọlọ́run á bá mi fi òrókù tuntun sí.
Àmín.
Ọlọ́run á dẹ̀ dùn yín nínú.
Àmín.
Lọ́kàn ní agbára náà.
Àmín.
Mo fẹ́ dúró báyìí lọ.
Àmín.
Ẹ ń ṣe tèmi o, ó dá mi lójú wá ṣe tọ́lá. Ọlọ́run mi mú wá. Ọlọ́run kó má ṣàgbà ọpẹ́ wa. A kí gbogbo àwa ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀fẹ́ láti orí president wa. Àkórí ohun tí mo fẹ́ bá ara wa sọ láàrin ìṣẹ́jú 2. Ní nǹkan bí ọdún 2 sí 3 sẹ́yìn ni wọ́n mú ìwé wá bá wa nílé pé àwa ni wọ́n yàn ní bàbá ẹgbẹ́. Àkójọpọ̀ ẹgbẹ́ tó bá jẹ mọ́ tọkùnrin, ó dùn ṣe dáadáa. Ẹgbẹ́ tó bá comprise sexes méjì, both male and female, ìyẹn náà wà pa díẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá máa jẹ bàbá ẹgbẹ́ fún ògèdè obìnrin, gbogbo pátá obìnrin láti ilẹ̀, àbí kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé àwọn àfáà wa tí wọ́n wà nínú mọ́ṣáláṣí, wọ́n mú tẹ̀sùn bá lọ, wọ́n ṣe àwùsù billahi minash shaitani rajim. Ṣùgbọ́n ẹbí lè mọ́mú ẹbí àfáà léèrè pé èṣù ló ṣe yẹn fún èyí tó gbé sílé ńkọ́ ìyàwó. Ọ̀rọ̀ àwọn obìnrin gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo dẹ̀ jẹ́ kó yé wọn lákòókò yẹn, mo ní pé ti ọkọ ni olórí aya. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé ti àwọn aláṣẹ yìí, ẹ má yà lójú ọ̀nà o, ẹ má yà lójú ọ̀nà o. Oríṣi ẹgbẹ́ bíi méjì sí mẹ́ta láti ṣe bàbá ẹgbẹ́ ẹ̀. Mo dẹ̀ sọ fún wa tí àwọn ẹgbẹ́ aláta ní agbègbè Orímẹ̀dú, ìjà ni wọ́n fi túká. Mo ṣàlàyé fún wọn. Ṣùgbọ́n ní àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ọ̀fẹ́ pátápátá látòkè délẹ̀, ìfẹ́ tó wà nínú orúkọ ẹgbẹ́ yín, òun náà ní kí ẹ máa ní láàrin ara yín o. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́ tí Ànábì wa Muhammad, bí ọ̀rọ̀ bá fẹ́ ṣe bí ọ̀rọ̀, ahọ́n pẹ̀lú èyí wọ́n ń jà, ẹ pé àwọn àgbàlagbà láàrin wa kó wá bá yín yanjú ẹ̀. Olúwa tó fi ìdùnnú ẹ̀ tó fi kó yín jọ, Olúwa ò ní fìbínú ẹ̀ tún yín ká o. Ọdún ẹlẹ́ẹ̀karùn-ún tí a ṣe lọ́jọ́ tèní, Olúwa kò ní ṣe ní àṣemọ́ o. Ọdún tí a wá wà nínú ẹ̀ yìí, 2021, ìbẹ̀rẹ̀ rẹ̀ ó ti ṣojú gbogbo wa báyìí, àárín Ọlọ́run jẹ́ kó ṣojú wa o. Ìparí ọdún, Olúwa kó jẹ́ kí a péjú bá wọn ṣe láyé o. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn ẹgbẹ́ pátápátá tí a péjú pésẹ̀ síbí. Àṣeyí ṣe àmọ́dún, Ọlọ́run kó jẹ́ kí a máa rí rí bára wa ṣe o. Àsàlátù fún Ànábì Muhammad. Olórí ẹbí gbogbo ìlú Ọ̀nà Ọ̀sà, bàbá, Ọlọ́run kó jẹ́ kẹ́kẹ́ fún wa o. Bákan náà, alájà wa tí wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ ìgbìmọ̀fẹ́, alájà wa Bọ́láńlé ṣe òkè ẹ̀kú gbogbo ẹ̀kú àtàrọ̀. Special adviser ẹgbẹ́ náà, bàbá pásítọ̀, kò kí yé o, ẹ̀kú àtàrọ̀ o. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Better Ladies láti ìlú Bógìjẹ, akínyìn, ẹkú dìde o. Ẹ̀yin bàbá wa ìfẹ́sowápọ̀ láti ìlú Ọ̀nàọ̀sà, àkí ẹ̀yin náà àti gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí ó wà níbí. Látara yẹn, a kí gbogbo àwa tí a jẹ́ ọkọ àwọn ẹgbẹ́ ìgbìmọ̀fẹ́ lápapọ̀ látòrí alájà wa, Alájì wa Bániṣe, a kí gbogbo wa o. Látara yẹn, a wá kí gbogbo àwa àlejò pátápátá tí a wà níkàlẹ̀. Ilé wa, ọ̀nà wa, Olúwa má jẹ́ ó dàrú o. Ọlọ́run kó jẹ́ kí a bá dé láyọ̀.
Síwájú kí tó tẹ̀síwájú, mo fẹ́ ṣe amendment tàbí kí n pè ní correction fún nǹkan méjì kan síwájú kí n tó tẹ̀síwájú. Àkọ́kọ́ ni pé àwa tí a jẹ́ ọmọ ìlú òkè láàrin wa, ìgbà tẹ máa dá orin nísìnyí, ẹlẹ́ẹ̀kọ́ ló ní ọ̀sà, òun náà lúlòkun, òkun ò ṣeé gbé, ọ̀sà ò ṣeé gbé, àmọ́ àtòkun àtọ̀sà àyè ń gbé lọ sólúyọ̀lé. Àwọn bàbá wa láyé ìgbà bàbá wa Síkírù Àyìndé Barrister, ó ní ẹ má pè wá lálejò mọ́ o, àwa yìí la. Ẹ má pè wá lálejò mọ́, àwa yìí la. Ẹ má pè wá lálejò mọ́ o.
O màmá o, màmá o, Olúwa dá màmá sí i fún wa. Màmá o, màmá o, màmá o, secretary leader dá màmá sí i fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí i fún wa. Màmá ní jígí ẹ̀ṣẹ̀ ní wúrà, Ọlọ́run má pa màmá wa fún wa. Níṣojú ẹ̀mí rẹ̀, màmá wa, ó lè jẹ̀gbádùn wa, jẹ̀gbádùn wa o, ó lè jẹ̀gbádùn wa. Màmá ní jígí ẹ̀ṣẹ̀ ní wúrà, Ọlọ́run má pa màmá wa fún wa. Níṣojú ẹ̀mí rẹ̀, màmá wa, ó lè jẹ̀gbádùn wa, jẹ̀gbádùn wa o, ó lè jẹ̀gbádùn wa. Ẹni rí ń gbé, ẹni rí ń gbé sọ́nù bí ó ṣe bí ọmọ. Màmá ẹgbẹ́ ẹ̀ dàgbà ẹ̀ jẹ́ wọn mọ́. Ẹjíjọ́ oníṣẹ́ ìbọnàkú. Mọ́mì, mo ní pé ẹjíjọ́ oníṣẹ́ ìbọnàkú. Ẹ bá mi kọ́kọ́ settle lé náà, kẹ settle gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yẹn, bá mi náwó fún ìyàwó fún wọn. Jíjọ́ omi ṣòfò mi lò, ẹjíjọ́ omi Maradona. Ẹni rí ń gbé, ẹni rí ń gbé sọ́nù bí ó ṣe bí ọmọ. Ìyá ẹgbẹ́ ẹ̀ dàgbà ẹ̀ jẹ́ wọn mọ́.
Olúwa, ẹ̀yin tẹ́ gbé wa rójú ọjọ́ òní, Olúwa, ẹ má padà lẹ́yìn wa o. Ẹ dúró ti ilé wa, dúró tọ̀nà wa, ẹ má jẹ́ àṣìṣe o. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, torí òun lọ́ba tí máa ń fi ẹ̀dá hàn. Nígbà tí wọ́n pè mí láti wá ní pé kí n wá jẹ́ adviser ẹgbẹ́ ìgbìmọ̀ ìfẹ́, mo wojú àwọn tó wà ńbẹ̀ yẹn, mo rí i pé wọn ò ń ṣe èèyàn jákujàku. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bí wọ́n ṣe mú wá, mo gbà á ọwọ́ tẹsẹ̀. Àgbàtàlẹ̀ sí advice wọn náà nípa gbogbo nǹkan tí wọ́n ń ṣe, a dúpẹ́ torí pé Ọlọ́run fún wa ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá ẹgbẹ́ wa, àwọn ìyá ẹgbẹ́ wa tó ti sọ̀rọ̀ síwájú àti àwọn bàbá wa àgbà, bàbá lọ́nà ọ̀sà pátápátá, Ọlọ́run ní jẹ́ àwa yín sí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn ẹgbẹ́ tó wà níbí báyìí. Ẹgbẹ́ yín ò ní túká o. Gbogbo ẹ̀yin ọkọ, ẹ̀yin ọkọ oníkan òní, orí yín ò ní dìrú o. Lágbára Ọlọ́run, tòkè lẹ́ máa máa lọ o, ó sì máa dára fún gbogbo wa. So pàtàkì ọ̀rọ̀ mi fún àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ ìfẹ́ lónìí, ìgbìmọ̀ ìfẹ́, ẹ̀yin gangan lẹ lọ́rọ̀ bíbá yìí lónìí, ìgbìmọ̀ ìfẹ́, lágbára Ọlọ́run, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. Ǹjẹ́ mọ̀ wípé ohun kan tó jẹ́ nǹkan àkọ́kọ́ èyí tó yẹ kẹ́ ẹ gbé dání gẹ́gẹ́ bí ẹni tó ń sọ pé ìgbìmọ̀ ìfẹ́, òun náà ni pé kẹ́ ẹ kọ́kọ́ tọ́jú ilé yín. Ẹ tọ́jú ilé yín. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ìfẹ́, ẹ yá mi létí yín o. Ọkọ yín ló kọ́kọ́ jẹ́ number one lẹ́yìn Ọlọ́run. Ọkọ yín ló kàn. Ọmọ tó bá ti sọ ilé nù, kí làwọn àgbà sọ kó sọnù? Ó sọ àpò kíní kan. Gbogbo ìyàwó ilé tó bá ti ní pé kíta tọkọ òun báwo ni, ẹ rí pé irú wọn, wọ́n máa ń padà di yẹ̀yẹ́ gbẹ̀yìn, wọ́n máa ń padà di oníyẹ̀yẹ́ gbẹ̀yìn. Ẹ kọ́kọ́ fi lé yín ṣe àkọ́kọ́ náà.
Lẹ́yìn yẹn, ọmọ yín, ẹ fi ara yín wé obìnrin kan tí wọ́n ń pè ní oníwà rere nínú Bíbélì, nínú ìwé Òwe orí 31. Ìwé Òwe orí 31, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10 lọ sí 30. Tẹ bá ka ìtàn ọmọbìnrin yìí, ó jẹ́ ẹni tí ọkọ ẹ̀ gangan fúnra rẹ̀ gbé ọkàn lé. Àwọn ọmọ ẹ̀ gan ń pè ní alábùkún fún. Irú ìyàwó bẹ́ẹ̀, ọkọ ò ní jẹ́ kíyà jẹ. Àmọ́ ẹ̀yàwó ẹgbẹ́ kí lọkọ ń ṣe, irú ẹgbẹ́ bẹ́ẹ̀, ẹ má bá wọn darapọ̀ mọ́. Ẹ má jẹ́ ẹni tó ń bí inú, ẹ jẹ́ ẹni tó ní sùúrù tó dẹ̀ ní ìpamọ́ra. Ẹ tọ́jú ilé yín. Bí ilé sílé bá dáa, wọ́n ní àwọ̀ la máa rí. Bí ò sì dára ńkọ́? Tó tẹ bá tọ́jú ilé yín níta, ẹ máa gbayì. Wọ́n báyìí tẹ́ ẹ rí bíbá yìí lónìí, ọlá pé ẹ tọ́jú ilé yín ni. Ká bá rí àwọn ọkọ yín níjókòó, ká ní pé ẹ tọ́jú ilé ni, ẹ ní rí wọn lórí ìjókòó. Tó àwọn obìnrin míì tó tún wà bíbá yìí lónìí, ẹ̀yin náà ṣe àwòkọ́ṣe rere látara wọn. A rí wọn nígbà táwọn náà bá ń ṣe ẹgbẹ́ ìfẹ́ ẹ̀ owó ní ìwà báyìí, àwọn kan jókòó báyìí, wọ́n ń ṣe ìgbìmọ̀ ìfẹ́ wọn lọ. Adẹ̀jọ́ ṣe kó adẹ̀jọ́ wà láyìíká wa bẹ́ẹ̀ náà. Tó lágbára Ọlọ́run, ẹgbẹ́ yìí ò ní dàrú. Kékeré lẹ rí yìí o, kékeré lẹ tí ì rí yìí. Lágbára Ọlọ́run, tí Jésù bá máa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ìgbà tí a fi máa tún ṣe èyí tó ń bọ̀ báyìí, lágbára Ọlọ́run, ẹ máa pọ̀ jù báyìí lọ, a máa pọ̀ jù báyìí lọ. Àwọn tó kù tí wọ́n sì sọ pé ìjẹ́gbẹ́ yìí dáa, ìjẹ́gbẹ́ yìí ò dáa, eléyìí ti fi hàn pé ó yẹ ká darapọ̀ mọ́ àwọn olóríire bí eléyìí. Ọlọ́run tó ti ṣe yín lólóríire, tẹ̀jẹ̀ ń gbìmọ̀ ìfẹ́, lágbára Ọlọ́run, ilé yín ò ní dàrú. Àjọṣepọ̀ gbogbo wa kò wá ní bàjẹ́. Tó torí náà, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ obìnrin oníwà rere. Bẹ́ẹ̀ ṣe jẹ́ obìnrin oníwà rere tí gbogbo wa fi ń rí yín, àwòkọ́ṣe yín, táwọn ata tó fi ń ṣe àpọ̀júwe fáwọn obìnrin míì pé ẹ̀yin ò rí lágbájá ni, ẹ ṣe ṣe bí lágbájá ṣe ń ṣe. Lágbára Ọlọ́run Ọba, aṣọ yìí Ọlọ́run ò ní jẹ́ kó fàya o. So ẹ̀yin ọkọ, ẹ ṣe ẹ kú àtìlẹ́yìn o. Ọlọ́run bá lè máa dúró tẹ̀yìn náà o. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín. So ẹ pàtàkì ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Fún wa. Mo ní Lord, you are so good. Blessed be your name. In heaven you walk alone. On earth you reign forever. Oh Lord, I pray that blessed be your name. Lord, you are so good. Blessed be your name. Lord, you are so good. Blessed be your name. In heaven you walk alone. Blessed be your name. A ní màmá kan o, ara ló. A ní màmá kan o. A ní màmá kan o. A ní màmá kan, màmá ra tó mọ iyì ọmọ kò fi wá ṣeré o. Ó mọ iyì ọmọ kò fi wá ṣeré. Ra tó mọ iyì ọmọ. A ní màmá kan o. Màmá ra tó mọ iyì ọmọ.
Ẹ ṣeun mà. Nísìnyí báyìí, a máa pe ìyẹn ẹgbẹ́.
Dẹ́kun wo nílé, mọ́mí wọn sálámọ̀ o. Alájà wọn sálámọ̀, sálámà lẹ́kùn onílé.
Sọlú aláàánú bèrè kẹrin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ adúpẹ́ wa ládé. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Mo dẹ̀ kí ẹ̀yin màmá mi. Mo kí gbogbo ẹ̀yin sisters mi àtẹ̀yin brothers mi. Tẹ́ fi ìfẹ́ àti ìdùnnú ẹ fi wá síbi 5 years anniversary ẹgbẹ́ wa lé. Ilé àtọ̀nà gbogbo yín, Ọlọ́run ní jẹ́ kó dàrú. Ilé tẹ̀ fi sílẹ̀ láyọ̀ ní gbogbo àwọn abálé. Mo fàkókò mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọkọ àwọn ẹgbẹ́ ìgbìmọ̀fẹ́, torí tí kò bá sí àwọn, kò sí àwa. So inú mi dùn nítorí pé wọ́n jẹ́ ẹnìkan tí gbogbo wa fi ẹ̀yìn tì, tí wọ́n lè jẹ́ kí á jábọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Olúwa bá wa dúpẹ́ fún yín, àníwá yín tí o. Mo dẹ̀ dúpẹ́ fún bàbá ẹgbẹ́ wa láti ìgbà tí wọ́n ti ń darí ẹgbẹ́ yìí bọ̀. Àánú la rí gbà, àní rí ìbínú Ọlọ́run. Àwa náà ò ní jọra wa lójú, àní ṣìwà wo. Owó ìgbà tá a bá ti ń kàn ọ́nà máa ń dìde. Torí kò sí bórí ṣe máa bórí bá ṣe máa wà tá a ṣe máa rìn torí òní nì.
Bẹ́ẹ̀ ni ẹ̀rí sọ.
Tí bá ṣe ní ṣera wa tó bọ̀, tá a bá ti sọ síbì kan, tá a sọ síbì kejì, tá a bá ti pe bàbá, tá a bá ti dìde lọ́wọ́ kan, wọ́n máa bá wa yanjú ẹ̀. Ọlọ́run dẹ̀ ń bá wa sọ. Ọba tó tó bọ̀ lánàá, tó tó bọ̀ lẹ́nìí, nídàrú fún wa lọ́la. Àwa ní ṣìṣe o.
Àmín.
Ẹ kò sí nǹkan tó máa ń ba ẹgbẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí tó máa ń da ẹgbẹ́ rú. Nǹkan kéékèèké ló máa ń da ẹgbẹ́ rú. Nǹkan kékeré náà ló dẹ̀ máa ń ba ẹgbẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tí mo kàn lè sọ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi ni pé ẹ má bínú, ó yẹ kí n kọ́kọ́ ṣe àpèjúwe ara mi síwájú. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí àwọn ẹgbẹ́ yìí, nítorí pé wọ́n rí mi lọ́mọ kékeré, wọ́n tó fún mi lóyè àgbàlagbà. Ṣùgbọ́n Ọlọ́run ló máa tó ọba tó máa ń fi ẹ̀dá hàn, kó má fi wá hàn láhàn pa. Kémi náà má jọra mi lójú.
Àmín.
Orúkọ tèmi Alhaja Bọ́lá Ṣítù, tí mò ń gbé nílùú ọ̀nà tàmójọ́mọ bíbí ìlú Ìbàdàn. So ẹ ṣé púpọ̀. Bọ̀ láfikún tí mo fẹ́ fi kún un ni pé kò sí bá ṣe ní máa ṣẹra wa. Ẹ jọ̀ọ́, advice mi fún gbogbo ìgbìmọ̀fẹ́ lápapọ̀. Tá bá ti ṣẹra wa, ẹ jẹ́ ká bira wa. Tá bá ti ṣẹra wa, ẹ jẹ́ ká bira wa kó tán síbẹ̀. Ẹ má jẹ́ ká ṣe meeting after meeting. Ẹ má jẹ́ ká ní ẹ̀tanú fúnra wa. Ẹ má jẹ́ ká envy ara wa. Ìfẹ́ tá a fi ń bà bọ̀ láti 5 years ago, Ọlọ́run fi ń darí wa, ìfẹ́ náà ní jẹ́ kó múlẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó dàrú. Ogun ṣe tiẹ̀ lọ́tọ̀, kì í ṣe tèmi lọ́tọ̀, Ọlọ́run ní mú bá wa. Ẹgbẹ́ wà lóríṣiríṣi. Èmi náà pèsè ẹgbẹ́ kan lèmi náà. Mo tún jọ Unity We Stand, Unity We Stand. Mo tún jọ ọmọ ẹgbẹ́ níbì kan. Tó lẹ́nìí mo tún jẹ́ ẹgbẹ́ níbì kan. Níbòmí mo tún jẹ́ adviser níbì kan. Wà ń bẹ̀, wà ń bẹ̀, Ọlọ́run ní mú kúrò. Ọlọ́run ní jẹ́ kó dàrú. Bàbá tún máa ṣọdún míì lẹ́yìn eléyìí, ìgbà wa lé, àwo wa lé, ọkàn wa balẹ̀, àní wàrà wa tì.
Àmín.
Àní rí pé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín.
Mo dúpẹ́ púpọ̀ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀ fìfẹ́ tẹ́ wá bá wa ṣe 5 years. Ẹ̀yin la máa máa rí o, àwa lè máa máa bá o, àní wàrà wa tì o. Ẹ ṣé púpọ̀. Thank you very much.
Kò sóhun tí ó yà yín láyé, kò sóhun tí ó yà yín. Ókè mo ní pé ẹ̀yìn lọ́mọ Abẹ́òkúta. Ìlú rere, ìlú ọlọ́lá. Ìgbà gbogbo lọ́sọ̀ gbogbo rẹ̀ wọn lọ́mọdé òkúta làwọn. Ẹ̀ka ọmọ wọn lè ṣàbí. Wọ́n bá fẹ́ mọ̀lúmọ́ ẹ lọ pé sàn olúmọ ìyàwó ni mo kọ́kọ́ gbọ́dọ̀ kí. Tí n bá kọlẹ̀kùn àwọn náà máa ṣílẹ̀kùn fún mi. Báwo bá ṣílẹ̀kùn mi ò lè wọlé. Ó ní tí ẹ bá fẹ́ mọ̀lúmọ́ ẹ lọ ẹ jó wọn tí iná yín lówó. Ẹ bá ń kọ́ ọmọ òkè láǹtí láǹtì láǹtí, ẹ bá ń kọ́ ọmọ òkè, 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 ẹ bá ń kọ́ ọmọ òkè láǹtí láǹtì. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ dájú wa, ẹ kú ọ̀rìn ṣọ́kò ìjẹ́pọ̀ sà, ẹ ra sà, ẹ pẹ́ fún wa lágbára tọlọ́run. Ọwọ́ gbogbo yìí ò ní kọ́sàlẹ̀ àpò bẹ́ẹ̀ ṣe ń náwó lé wa lórí ẹ ò. Ẹjọ́ bọ̀dá pọ̀dé ṣe wà bí ẹjọ́ dádì mi ẹtúbọ̀ bá mi kí ní ìyẹn mú wáyà ìyẹn àti grandpa. Láìlà ìlàlà láìlà ìlà ẹ bá mi ṣàṣe, ẹ má bọ̀ bàbá mi, ẹ má ti ìlú, ẹ má bọ̀ ní sẹ́kẹ̀tì wa. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ gbọ́dọ̀ bless wọn. Bàbá máa bless wọn, iná máa fowó sílẹ̀. Ẹgbẹ́ wa ní ìdí owó, a ní ìdí bíi 10 million. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé ti gbé Central Bank yín wá lónìí. Ẹ bá mi ṣàṣìkiri, ẹ ṣàṣìkiri, ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, ẹ bá mi ṣàṣàlátú fún ńlá ńlá. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo ríre, mo ríre, mo ríre gbà, ó ṣe mí lóore. Mo ríre gbà, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́. I am very grateful, I am very grateful. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́. Bàbá mi, ó yẹ iṣẹ́ tí bá mi bless wọn bí.
Bọ̀ àǹtí ìfẹ́ ẹ̀yin ni ìgbéyàwó jẹ́ ń dá yín mọ̀ dáadáa. Gbogbo ẹgbẹ́ télọ̀ amúnidára, àwọn là ń design wọ́n ní town. Ẹ tẹ́ bá mi wá rú tójú mi ìlẹ̀ wa. Ó yá, wọ́n ti wọ̀ sí wọn lọ́rùn. Ẹ fún mi.
Bí wọ́n sí o. Nìbàdàn ni wọ́n bí wọ́n sí o. Bàbá tí wọ́n pẹ̀lú wọn ló nílẹ̀. Bàbá tí wọ́n pẹ̀lú wọn ló nílẹ̀. Nìbàdàn o, èmi tó fẹ́ jẹ́ fún Ìbàdàn bẹ́ẹ̀ ni. Àwọn Nìbàdàn o ni wọ́n bí.
Ìyàwó Ìbàdàn lèmi o.
Nìbàdàn o, Nìbàdàn o ni wọ́n bí wọ́n sí. Ẹ bá mi gbé Ọlọ́run tóbi. Allahumma àmín, Allahumma àmín, sẹ́kẹ́tì yẹn dà. Allahumma àmín, Allahumma àmín, ẹni tí tiẹ̀ ti jóná kò ní gbóná mọ́ ti wá. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín,
Adéorí vice.
Ẹni tí Aláró mọ́ sí wa.
Adéorí vice, Aláàjì
Ẹni tọkọ ẹ̀ ti sáńlé.
Onínàwó àmúdé mi.
Ẹni tọkọ ẹ̀ ti sáńlé. Ẹni tọkọ ẹ̀ ti sáńlé. Ẹni tọkọ ẹ̀ ti sáńlé. Alùpùpù Ọlọ́run tóbi.
Adórí vice rèé. Alhaji Aláró. Ọmọ Ìbàdàn ni wọ́n o.
Mo ní Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́. Èmi ó gbowó Ọ̀yọ́ lọ́wọ́ yín bàbá mi. Àtàwọn àtọ̀yọ́ àti Ìbàdàn àtògbógbó àtòṣogbo àtọ̀ṣun àjọǹtọ̀kà náà ni. Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀, Ọ̀yọ́ tó ṣù pa ọ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀ ṣé lórí wọn rèé? Ọ̀yọ́ tó ṣù pa ọ́ yẹ máa kọ́ mọ́lẹ̀ kí dádì máa náwó fún yín bẹ́ẹ̀ yẹn. Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀, Ọ̀yọ́ tó ṣù pa ọ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́, Ọ̀yọ́ tó ṣù pa ọ́, Ọ̀yọ́ lẹ́tẹ̀ ń tẹ́. Mọ́mì mi, owó yín ló kúnlẹ̀ rẹpẹtẹ, bá mi tọ́jú àwọn àyàn mi, ẹ jọ̀ọ́. Ẹ bá múnú wọn dùn, á dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Lọ́run. Mo ní òrí ọ̀rọ̀ mi, òní tèmi, ọ̀rẹ́ mi olólùfẹ́, ojú kan sálàdá ni. Mo lẹ́nu wọn sẹ́kẹ́tì mi ṣojú lẹ́yìn mi. Irú ọmọ tí mo fẹ́, ó ń bẹ lára ààrẹ, ẹ máa jókòó ní òrìjọ yín màmá, ó bá mi lè jẹun. Mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀, ìwọ ni mo fẹ́ máa jí rí. Lójoojúmọ́ ayé mi, ókè, ẹ̀nà mọ́ fún ìyàwó yìí kẹ̀. Ó ní tèmi, ọ̀rẹ́ mi olólùfẹ́, ojú kan sálàdá mi, Olólùwà kò sóhun tí ó yẹ yín. Ṣọ́ta. Ààrẹ ẹgbẹ́ ijó yẹn mo fẹ́ ká máa mú ìmọ̀ọ́mù mi.
Ẹ sọ kí ni best colour wọn? Wọ́n ìṣọ́gbà. Ẹ lọ bàtà wọn sókè. Ọlọ́gà ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Bàbá ìdílé ẹ̀ kò sí lára wọn. Ok, kí ló ń jẹ tálàjì láìkì? Ẹ̀wà àti dòdò ọdún wọn gbà, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Nígbà yìí méjèèjì, ta ló máa ń pẹ́ wọlé jù?
Ó yá, torí pé ọmọ ẹgbẹ́ yín ló wá ń kọ̀ ẹ̀. Lẹ́yìn ìṣe pọ̀. Aláàjì bẹ́ẹ̀ bá tún rẹ́rìn ṣe ń fà wá ṣe yẹ̀yẹ́ gbogbo kí ní èmi mo sẹ́ǹdì ẹ̀ lórí wa. Mo ti sọ gbogbo bá ṣe máa ṣe fún wọn. Ó dàbí tá a ṣe ń lọ́jì mọ́wùn yìí kẹ́ máa na bàtà sókè lọ. Mo mọ̀ pé ibì kan ó máa já. Ṣé wọ́n ní ẹ̀wà àti dòdò ń ṣe sáré nà sókè bóyá ọkà rẹ fẹ́ràn. Ṣùgbọ́n torí ìyàwó yìí ti sọ pé ẹ̀wà àti dòdò best food yín nìyẹn. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ó yẹ máa dá wọn lóhùn bó ṣe ń béèrè.
Ta ló máa ń pẹ́ wọlé jù?
Èmi mo máa ń pẹ́ wọlé jù.
Tí ìbínú bá wà, ta ló máa ń kọ́kọ́ bínú jù? Alájà,
Pé ìgbìmọ̀ wọn ó béèrè o. Bóyá kọ́mú ni wọ́n béèrè sáìsì rẹ̀ ní ìsọ̀rọ̀ ló mọ̀. Wọ́n mí kanlẹ̀ ní bí mo fẹ́ sẹ́nu ti dé kan mo gbọ́. Ẹnà sùúrù.
Mr. King, you are covering me. Mr. King, you are covering me. Oh.
Alájà, ẹ jọ̀ọ́, one last lẹ́yìn àkọ́kọ́ yín lẹ ti jọ jó gbẹ̀yìn. Tẹ̀jọ jó táwọn èèyàn náà yín lówó gidi ni o. Yàtọ̀ sí ìta jó lónìí. Kí lẹ̀ ń ṣe nígbà náà nígbà tó ṣe díẹ̀? Ẹ ń ṣe súná ọmọ. Aláàjì ẹ̀gbá. Aláàjì ẹ̀gbẹ́ mọ̀ kó bóbò fún mi. Ẹ sì nígbà wo ní mọ̀lẹ́yìn àti màlájà jó tẹ́ kó mọ́lẹ̀ gidi táwọn èèyàn náà yín lówó. Ó dà kò burú. Màá tún béèrè béèrè ní ìlọ́wọ́ alájà. Alájà ẹ̀ tí ì ṣì kankan o. Ẹ sì ń gbà á ní. Ẹ ṣe mistake. Ẹ ṣe alájì kan ti sọ bẹ́ẹ̀, wọ́n ní lóòótọ́ nígbà súná. Ìgbà súná lẹ ti jó gbẹ̀yìn. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run bá wa wọ ọmọ náà. Sàlámù àlékún alájì. Hot seat lẹ wà yìí. Bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ pé di méjì. Ẹ̀ka ẹ̀ ti ẹ̀ sanwó ẹ̀ fàlàjà o. Tọ̀. Kí ni sáìsì singlet yín sà? S mélòó ló wà níbí àti L? Ẹ bá mi ṣá àlájà ní àtẹ̀wọ́. Wọ́n gbà á. Ṣe rí àwọn nǹkan tó yẹ ká máa mọ̀ nípa àwọn ọkọ wa nìyẹn. Ẹ jẹ́ ká máa mọ sáìsì bàtà ọkọ wa. Ẹ jẹ́ ká máa mọ irú aago tọkọ wa fẹ́ràn jù. Àwọn aago yẹn wà lóríṣiríṣi. Raymond Weil wà, Raymondin wà, Davidin wà, Seiko wà lóríṣiríṣi. Ẹ jẹ́ ká mọ ìta àwọn ọkọ wa nífẹ̀ẹ́ sí. Ẹ jẹ́ ká mọ kọ́lọ̀ tí àwọn ọkọ wa nífẹ̀ẹ́ sí. Bóyá bàbá blue ni, bóyá white lọkọ wa nífẹ̀ẹ́ sí, bóyá green. Ẹ jẹ́ ká mọ orúkọ perfume tí àwọn ọkọ wa nífẹ̀ẹ́ sí. Àwọn nǹkan wọ̀nyí máa ń jẹ́ kí àárín ọkọ àti ìyàwó ogun. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Wọ́n béèrè bàtà wọn, mo lọ́ máa béèrè bàtà wọn nítorí wọn.
Ó yá ní pápá aláàjì, ẹ̀ dìde. Ẹ lọ sanwó gbogbo èyí tí ẹ gbà yẹn. Ẹ lọ san fún ìyàwó yín, owó ọkọ yín. Wọ́n ní tún mi gbé, ọkọ mi tún mi yàn. Tún mi gbé, ọkọ mi tún mi yàn. Ìyàwó dùlọ sí kì í, irú èyí wù mí. Ìyàwó ẹkúnlẹ̀ síwájú olówó orí yín. Tún mi gbé, tún mi gbé, ọkọ mi tún mi yàn. Ẹ jókòó sórí àlééfà yín. Aláàjì, ẹ jẹ́ kó bá yín láàfin ni, ẹ jókòó. Bẹ́ẹ̀ ni ọba ni yín, gbogbo ẹ̀yin ọkọ wa ọba ni yín. Lágbára tọlọ́wọ̀ ẹ̀ ní dẹrú. Tún mi gbé, ọkọ mi tún mi yàn. Àyàn oníṣẹ́ sùn ni. Tún mi gbé, ọkọ ẹ̀tẹ́wọ̀ yín, ọwọ́ yín lẹ máa fi gbàrẹ̀ yín, ẹ lọ sórí ẹkùn yín ni. Ẹ lọ sórí ẹkùn yín, owó yẹn ò tí ì tọ̀, alájà fi ṣẹ́jú sí mi. Wọ́n ní ìyàwó dùn sí kì í, irú èyí wù mí. Ìyàwó dùn sí kì í, yóò tún mi gbé, má ti dìde. Lójú yín, arúgbó ní mọ́mí. Tẹ̀sí mi. Lójú yín, arúgbó ní mọ́mí. Ó yẹ dìde ká ìjọjọ́. Ókè, sweetie ni wọ́n pè wọ́n, honey ni wọ́n pè wọ́n, darling ni wọ́n pè wọ́n ní tó bá dalẹ̀. Lójú yín, ẹ fọwọ́ kọ́yàwó yín lọ́rùn, ẹ wà kan yín mọ́ra. Lójú yín, arúgbó ní mọ́mí. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ lọ̀rọ̀ bá máa náwó fún pẹ̀sì yín ni. Lójú yín, arúgbó ní mọ́mí. Ṣùgbọ́n tó bá dalẹ̀, sweetie ni wọ́n pè wọ́n, honey ni wọ́n pè mọ́mí tó bá dalẹ̀. Ẹ ò lè jó, yàgò lọ́nà fún mi. Màá fi jó mi sàn kí ẹ nínú oore. Bẹ́ẹ̀ ò lè jó dádì lọ́nà fún mi. Màá fi jó mi sàn kí ẹ nínú oore. Ọkọ mi gbowó oṣù, èmi ni ọkọ fún. Pẹ̀sì mi ò rí jó yín rárá. Ọkọ mi gbowó oṣù o, èmi ni ọkọ fún o, àsìkò tó dé Ẹ bá ń gbé Ọlọ́run tóbi. Alájì, ẹ ṣe sùúrù. Nígbà tá a béèrè béèrè mẹ́sàn-án lọ́wọ́ yín, owó yín wo náà kó lọ? Ẹ ti jèrè lára wọn. Ẹ jọ gbogbo èyí dáàdì, iṣẹ́ ìjèrè lára àwọn obìnrin ni. A fún yín lọ́kùnrin, a fún yín lóbìnrin, a fún yín kọmíṣánná, a fún yín mínísítà. Ìyàwó ààrẹ tún tara wa jáde. Ìyá kan ló ṣàbíyàwó Sanwó-Olú. Ọjọ́ náà wọ́n kí bàbá ẹ̀kọ́ ewu ọmọ wọn ní kí ìyàwó ẹbí olóbìnrin kò máa mọ̀ pé first lady orílẹ̀-èdè Nàìjíríà mà ní ìyàwó òun gbé dání lọ́wọ́. Gbogbo àwọn ọmọ yín ni wọ́n yàn tí wọ́n yanjú. Gbogbo ọ̀nà máa dépò tó dá láyé. Alájẹ ẹgbà ìbéèrè mẹ́sàn-án la béèrè. Alájì gba méje, ẹ̀yin gba gbogbo mẹ́sẹ̀sán. Ẹ̀bùn tá a fún yín nìyẹn. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀ ní fọwọ́ òfìfo lọ, ó yẹ wà ìyàwó yín mọ́ra. Ẹ wà nǹkan yín mọ́ra, ẹjọ́ lẹ́bùn náà ni àti ìyàwó àtẹni tó lẹ́bùn, ẹ̀yin náà lẹ́ni wọ́n. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Ọlọmọ olùkọ́ àlelu olétéńté ọmọ júbà òtálálá ọmújèrè ló jẹ́. Ẹni bá sorí olóko pẹ̀lẹ́, alówó, abímọ, aṣòwò, ajèrè, abónire pàdé, ọwọ́ abáwọn náà, ọmọ abá owó oúnjẹ. Ayé wàá tòrò bí omi òwúrọ̀ àjípọn, ayé wàá tòrò bí omi, ayé wàá tòrò pọn kó tòrò bómi ìyálẹ̀ta. Ìjọ tó ló pòun wọ́mọ tí kò rọmọ, ìjọ náà ló wọ́mọ lọ sójú ọgán ní gbogbo wọn ṣe é jẹ lọ́gọ́lọ́gọ́ Ọ̀yọ́ èpò. Tí wọ́n bá fi gé ta lókè àyè sétí gbọ̀n yín, ẹ má fojú pojo, ẹ má fojú pojo. Èmi ni Àdìsá ọmọ Ọlọ́run ọlọ́gà, ọmọ sùdóró èkìní abógunlóko márùfẹ́ nìkan, ọmọ ìdàjà lọ́gbà tí ó jẹ́ kára lébùsùn jẹ, ọmọ ẹ̀sùnbẹ́ létí òrọ́bẹ ọbẹ̀ tarí èbí bọ́, ọmọ dúdú ló mọ bẹ́ẹ̀ sè pupa tó mọ̀ ṣe làjò, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ìmàlẹ̀ àfẹlẹ̀jà, ọmọ lákúrẹ́ kùsù, ọmọ ìlú tara ẹyẹ tá àròkò kátó-rókò ẹyẹ ti lọ, ọmọ akíjà móromóró ìjẹ́gbèsì. Ẹyẹ kì í fa pákọ̀ fún bọ́ ṣe bí mi da nílé bàbá, bẹ́ẹ̀ lọ bí mi re nílé ìyá. Èmi lọmọ Ìdòwú, ọmọ Ìdòwú ògbó, ọmọ báńtà, ọmọ báńtà, ọmọ ìtàtẹ̀bọ̀ alábàméjì, ọmọ bórogún là ń ṣẹ̀ṣọ́, ṣìwọ̀ṣìwọ̀ là ń ṣòwò. Odógún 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 odógún. Bẹ́ẹ̀ni abọ́dógún wọ́n tún yẹ sàjèjì ogún. Odógún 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 odógún. Second one. Odógún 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 odógún.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kí ẹ̀yin jọmọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí ẹ wá bá wọn ṣe àjọyọ̀ lónìí.
Alhamdulillah.
A kí kí Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́.
Allahu akbar. Amina.
Èyí tí ẹ̀ ń ṣe lónìí, a bá yín mọ̀ lórí.
Amina.
Ọlọ́run tó ṣọjọ́ ní fún yín kò ní bàjẹ́.
Amina.
Mo kí gbogbo àwọn èèyàn tó yẹ kí n kí bọ̀, mi ò ní táìmù púpọ̀ torí mò ń jáde lọ Dubai.
Allah.
Epo tí mo fẹ́ lò lọ Dubai kò tí wọ́n ti rà dé láti refinery dá.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, adviser wa, Pastor Adé Àyìnbó.
Àti àwọn fathers of Àwọn màmá ní kí n sọ fún yín pé kankan ò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́. Wọ́n náà wọ́n á bá wọn ṣàlékún ọdẹ sí fún yín. Wọ́n ní wàrà fún ọmọ kan àléyá. In Jesus' mighty name we pray. Lọ́la láwùlá wàlá kò wáta ìlà bìlà àlẹ́ ìlàzẹ́. Ọ̀yá.
Ok sir, kọ́ bá a launch ẹ̀ pa, ó dà pé wọ́n ti ṣe special tọ́ntọ́nà tó kọ́ bá a launch ẹ̀. Pé wọ́n ti try fún wa. Ah, alága, kódà wọ́n ti gbìyànjú gan. Wọ́n ti gbìyànjú gan.
Not to be announced.
Not to be announced. Ẹ ṣe.
Ok.
Èmi ò sọ fún yín pé kọ́kọ́rọ́ jẹ́ẹ̀tì rẹ máa gbà.
Ọkọ̀ tó mẹ́ta o.
Ẹ̀yin daddy mi ìfẹ́ kẹ́ neglected. Ẹ̀mí Ọlọ́run ní Èkó. Mo wá rí pé daddy mi wọ́n gbé ẹ̀yọ̀ dání wá. Ìlú kúnra wa sáré tọ̀ṣẹ̀ ká tó tún máa pàṣẹ lọ́ṣẹ̀.
Ìbàdàn wà bẹ́ẹ̀.
Daddy wa.
Ìlọrin.
Èkó náà.
Ìbàdàn wà, Ìlọrin wà. Ẹ̀gbá.
Èkó lọ, Èkó lọ́kọ́. Wọ́n lé Ìbàdàn lọ, Èkó lọ́kọ̀ Ìbàdàn, Èkó lọ́kọ̀ Ìbàdàn, Èkó lọ́kọ̀ Ìbàdàn, Ìbàdàn lọ́kọ̀ Èkó, Ìbàdàn lọ́kọ̀ Èkó, Ìbàdàn lọ́kọ̀ Èkó, Ìbàdàn lọ́kọ̀ Èkó. Bàbá wa lẹ́gbàá làwọn ìlú wo ní yín lẹ́gbàá? Ẹ̀gbá ti bo. Ẹ jẹ́ ká kọ́kọ́ kẹgbà Central.
Ẹgbà lèmi náà.
Tí a ti gbé bàgì dání máa gbowó. Ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí àbí gbòǹgbò àkàlà. Ẹ̀gbá tó gbọmọlẹ̀ lọ́wọ́ ọ̀kú, Ẹ̀gbá tó gbọmọlẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀, Ẹ̀gbá tó mú kọ́kọ́rọ́ lé owó dání. Ẹ̀gbá tó mú kọ́kọ́rọ́ lé ọlá dání, Ẹ̀gbá tó mú kọ́kọ́rọ́ lé ọlá dání. Ẹ ṣèjọba lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Ẹ tún fẹ́ agbára yín dé, agbára yín ti pọ̀ jù. Mo wá sọ wípé kí ni wọ́n ṣe ń ṣe nílùú Saudi ni wọ́n ṣe ń ṣe nílùú Ẹ̀gbá. Ẹ mú mi ògún, àwa náà mú omi sẹ́misẹ́mi lọ́hùn. Wọ́n sọ̀kò fàṣẹ ìtàní, wọ́n gbọ́ àràfà, wọ́n dẹ̀ ń gun òkè Olúmọ nílùú Ẹ̀gbá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo ọmọ Ẹ̀gbá pátá. Mo wá ní ara ké má jó, ara ké má jó, ara ké má jó, méje ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ara ké má jó, ara ké má jó, ẹ̀yin lẹ́ni gbẹ ìgbẹ́ tí ó, ẹ̀yin lẹ́ni gbẹ tí ó, ara ké má jó, méje ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìlú wo la tún rí? Ọ̀yọ́. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbá ògbókòlókò gbowó wọ́n pé kí wọ́n fà kó fún ọ̀fà ẹ̀ sílẹ̀, àṣẹ kò lè bá àdìjà, kò lè bá àdá pọ́n ní. Ọkọ̀ sẹ́ ìdánibálẹ̀ rí jẹ́ níbẹ̀ ni. Onítọ́kùnrin tóbìnrin, ẹ bá mi tọ́jú ọba Ọ̀yọ́ Aláàfin o, gbogbo Ọ̀yọ́ mi, ẹ tọ́jú Aláàfin fún. Ẹ ó yá jìyàn Bọ́lá yọ mí yọ mí yọ, Aláàjì yọ mí yọ mí, ẹ àfọwọ́gbọ̀gbọ̀ tí yọ ọmọ ẹ lọ́fìn yọ mí ládìgbòlù orò ọmọ Àtìbá òkúta méjì bàbá ìkúrọ̀ tí ọbọ̀lá yọ mí yọ kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin kó máa ró. Iná tún Nàìjíríà wa, ìlú tó jìnnà síná tó sún máa lòjọ́ náà, Ìlọrin ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Nísìnyí báyìí a fẹ́ ṣe àfihàn àwọn better lady ọmọ wa.
Wà bọ́tà o, wà bọ́tà o, wà bọ́tà o. Lálálálá, wà bọ́tà sisi ó yá o lẹ́ẹ̀dọ́ ó ti lọ àtúpọ̀ níbẹ̀. Ó yá, gbogbo Peters Club, wọ́n ní ká máa bọ̀.
Ó yá sà, ó yá mà, ó yá mà.
Up Peters Lady.
Wọ́n bá wa Launch kàlẹ́ndà papọ̀ lẹ́ẹ̀kan náà. Ìgbìmọ̀ ọ̀fẹ́.
Lábẹ́ aláṣẹ màmá wa.
Ẹjọ́ gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ready.
Ọmọ Ìbàdàn má jà má jà tó ṣàrà wájú lẹ́rú.
Ẹ jẹ́ ká ready, ẹ jẹ́ ká set, ká ready.
Màmá mi Ìbàdàn má jà má jà tọ́ ìkárà wájú lẹ́rú. Ó láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, pírẹsidẹ̀ntì wa ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ṣebí owó lé lẹ́yìn lò, ẹ̀yin ò máa yáwó fi ṣe o. Láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Tẹ́rẹ̀ náà tẹ́rẹ̀.
Lábẹ́ Ìbẹ̀jú Lẹ́kì Local Government, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ o.
Àmín.
Ẹ kú àdúrótì, ẹ dẹ̀ kú àfitì ọmọ ènìyàn ṣe. Iléeṣẹ́ yín, Ọlọ́run jẹ́ dàrú láéláé.
Àmín.
Apai, Ọlọ́run jẹ́ dàrú láéláé.
Àmín.
Yóò máa gbòòrò sí ni ọláwọ̀ ènìyàn lọ́mọ kí àwa wa bàbá àdínní tìlú ọ̀nà ṣá, ọlọ́ba kí gbogbo yín o. Mo wá kí gbogbo àwọn ẹgbẹ́ kankan tí wọ́n bẹ ní ààyè yìí lénìí, látòrí àwọn tí wọ́n ṣìnáwó lè ní Ìgbìmọ̀fẹ́ Social Club, ọlọ́jọ́ yàrá yín pẹ́. Mo kí àwọn Better Ladies ti ìlú Gbógidé, ọlọ́jọ́ yàrá yín náà pẹ́.
Àmín.
Mo kí àwọn Radiant Ladies, ọlọ́jọ́ yàrá yín náà pẹ́.
Àmín.
Mo kí Nigeria Union of Tailors ní Ìbẹ̀jú Lẹ́kì, ọlọ́jọ́ yàrá yín náà pẹ́ o.
Àmín.
Wọ́n kí gbogbo àwọn alága lọ́kùnrin
Àti lóbìnrin àti ìyá wa tí wọ́n jẹ́ matron wa, Alhaji wa Bọ́láńlé Ṣítù, ọlọ́jà àárẹ̀ ìlọpẹ́ àti ẹkún náwó ẹkún nọra, ọlọ́jà kí arin pẹ́ o.
Àmín.
Mo wá kí gbogbo àwa tí a jẹ́ ọkọ àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ ìfẹ́, owó tí wọ́n fi ń ṣe ẹgbẹ́ àti tí wọ́n ń ná lórí àwọn obìnrin, ọlọ́kùnrin máa gbà lé wa lọ́wọ́.
Àmín.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ báyìí ni, ọlọ́jẹ́ kí àwọn ṣe pẹ́pẹ́pẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni kí Ọlọ́run ṣe fún wa.
Àmín.
Èyí tí a kò sọ fún wa kàtó ṣe ni pé Al-Qur'ani ní a'udhu billahi minash shaitani rajim. Wal takun minkum ummatun yad'una ilal khairi.
Lálẹ́ khairi.
Ẹ lọ jẹ́ ìjọ kan tí yẹ pé yad'una ilal khairi, tí ó máa tọrọ síbi dáadáa.